أجمعين وعلى كل من أمن به وبدعوته واتبعه بإحسان إلى يوم الدين. أما بعد، أدوك لدولون أترى كيجي فون أن محمد صلى الله تعالى عليه وسلم gbogbo àwọn aráalé Ànábì, sahaba, àtàbáìn àti gbogbo àwọn àfáwà látòkèdélẹ̀ pátápátá, látòrí Maulana Fadilatu Sheikh Adam dọ́dọ̀ gbogbo àwọn tí a máa ń ṣàdúrà fún. Mo kàn fẹ́ sáré béèrè ìbéèrè kan tí mi ò fẹ́ kó tiẹ̀ gùn rárá ni mo ṣe pé ọ̀rọ̀ yìí ní ìbéèrè fún àwọn mufti àti fún àwọn àfa ọba. Kí sì ní ìbéèrè náà ni wípé Adam Muhammad sallallahu alaihi wa sallam jẹ́ kó yé wa yí pé as-su'alu nisful ilmi, ká máa béèrè ìbéèrè ìdajì mímọ̀ ni. Kí ẹ máa béèrè ìbéèrè ìdajì mímọ̀ ni. So ní tí mo fẹ́ béèrè ìbéèrè yìí ni pé nítorí ọ̀rọ̀ oṣù tí ń lọ lọ́wọ́, alhamdulillah, àti ní àwọn mufti tó pọ̀, àti láwọn mufti tó pọ̀, lillahi alhamdu, wípé a ní mufti tó jẹ́ mufti Ìlọrin, kọ́lọ̀ ń jẹ́ àrí wọn pẹ́. A sì ní mufti tó jẹ́ mufti ìlú Ìwó. Bákan náà a ní mufti tó jẹ́ mufti ìlú Ìbàdàn, bóyá Ọ̀yọ́ bóyá Ìbàdàn sí ni. A sì ní mufti tó jẹ́ mufti ilẹ̀ Yorùbá lápapọ̀, èyí tí àwọn arábítọ̀ tí wọ́n yàn wọ́n gẹ́gẹ́ bí mufti fún gbogbo ilẹ̀ Yorùbá tí ò dàrú tí ò sì rújú. So tẹ́lẹ̀ bá ní a mufti ṣe wá pọ̀, stéètì kankan ní mufti tiẹ̀, stéètì mi ó sì padà tún yan tiẹ̀. Àmọ́ béèrè mi lọ́dọ̀ àwọn mufti wọ̀nyí àti àwọn àáfàá tó kù tí wọ́n jáfa ọba náà, kí n tó lọ síbẹ̀, mo kọ́kọ́ fẹ́ sáré mú ọ̀rọ̀ yìí wá. Àwọn tí wọ́n jẹ́ ọ̀jọ̀gbọ́n, wọ́n ń jẹ́ àmọ̀ yìí pé ìran tá ń pè ní àáfàá onímímọ̀, ọ̀nà mẹ́ta làwọn ọ̀jọ̀gbọ́n pín wọn sí. Wọ́n pín wọn sí ọ̀nà mẹ́ta. Ọ̀nà mẹ́ta tí wọ́n pín sí yìí, ibi tí kó wá bá ti bá rẹ̀ náà ni ó ti bá rẹ̀, kọ́lọ̀ ń jẹ́ abára wa níbi tó dáa. Àwọn àáfàá kan ń bẹ, ulamahu milla, àáfàá ẹ̀sìn ni wọ́n. Àwọn àáfàá kan ń bẹ, ulamahu dawla, àáfàá àjọba ni wọ́n. Àwọn àáfàá kan sì ń bẹ, ulamahu humma, àáfàá àjọ ni wọ́n. Tó bá rí àwọn tí à ń pè ní ulamahu almilla, kọ́lọ̀ ń dákun kó ṣọ́ wa ń bẹ̀ fa àwùlá. Àwọn tá à ń pè ní ulamahu almilla ya'khudhuna bi millati islam, kọ́lọ̀ ń jẹ́ pẹ̀lú irú wọn. Irú àwọn wọ̀nyí ya'khudhuna bi millati islam, àwọn làwọn tí wọ́n máa mú ẹ̀kọ́ Islam, wa yahkumu wa bi hukmillahi wa rasulihi, tí wọ́n máa lo ìdájọ́ Ọlọ́run àti tòjíṣẹ́ rẹ̀. Àwọn àáfàá mílà nìyẹn, àwọn àfẹ́ẹ̀sìn. Wala yubaluna bi ahadin ka'ina, wọ́n ní fẹ́ kí ẹ̀ báwo lẹnìkan ó ti jẹ́, kí lẹnìkan ó ṣe, mọ̀nkánà ní bólúwa rẹ̀ ó bá ti jẹ́. Àwọn àfẹ́ẹ̀sìn nu. Ìwọ fúnra rẹ kó wá wò pé ta làfẹ́ẹ̀sìn nínú àwọn àáfàá wa ní Nàìjíríà lórí ọ̀rọ̀ à ń wá oṣù, àwa oṣù, á bẹ̀rẹ̀ àwẹ̀ àbá ní bẹ̀rẹ̀ àwẹ̀. Tó sáré gbọ́ lẹ́ẹ̀kan sí, mẹ́ta làwọn àáfàá pín sí: ulamahu almilla, àwọn àfẹ́ẹ̀sìn, wa ulamahu alhe ad-dawla, àwọn àáfàá àjọba, wa ulamahu al-umma, àtàwọn àáfàá àjọ. Ṣòwárà àwọn àáfàá tí wọ́n jẹ́ àfẹ́ẹ̀sìn tó jẹ́ sin Ọlọ́run, ya'khudhuna bi millati al-islam, ọ̀rọ̀ ìsìláàmù ni ó jẹ wọ́n lógún, ni wọ́n máa fi sọ̀rọ̀, ni wọ́n máa rán, wa bi hukmillah, kí lọ́lọ́run sọ, wa rasulihi, kí lòjíṣẹ́ Ọlọ́run sọ, wala yubaluna bi ahadin ka'ina, wọ́n ní kùlá pé talẹ̀ nìkan tí ń bẹ ń bì kan, bóyá ọba ni àbíjọba ni, wọ́n fẹ́ bá yín mọ̀, wọ́n ó dúró lórí ọ̀rọ̀ ẹ̀sìn àtọ̀rọ̀ mímọ̀. Wa amma ulamahu dawla, ṣòwárà àwọn àfa ọba, àwọn àfa àjọba, fayanzuruna madha yuridu al-hakim, àwọn ó máa wò pé kí ló lè tẹ́ ọba lọ́rùn.
Kí lọ́ba ń fẹ́? Kí ni ìjọba ń fẹ́? Yasturuna al-ahkam ala hawah, àwọn ó máa gbé dájọ́ ẹ̀sìn lórí fẹ́ẹ́nu. Wa yuhawiluna an yulawwu a'naqa an-nusus min al-kitabi wa sunnah hatta tattafika ma'a hawa hadha al-hakim. Irú àwọn eléyìí, wọ́n máa lọ àwọn aya al-Qur'an àti nasu hadith, wọ́n máa lọ lọ́rùn débi wípé kó lè níbàámu láti lọ pẹ̀lú ntọ́ba ìlú bá fẹ́ tàbí ntáwọn olórí ìlú bá fẹ́. Wa haulahi ulama'u dawlati khasirun, àwọn àfáà ìjọba nu tí wọ́n sì jẹ́ ẹni tí ó pàdánù, ọlọ́mọdé á pàdánù. Wa amma ulama'u al-umma, ṣòwárà àwọn àfáà àjọ, fa umu alladhina yanzuruna ila tija'i nnas, ní àwọn tí wọ́n máa wo kí làwọn èèyàn fẹ́, kí náà fẹ́, ń táwọn èèyàn bá fẹ́ ni. So irú ibi táwọn èèyàn bá fẹ́ yẹn náà ni wọ́n sọ̀rọ̀ lọ, ni wọ́n sọ̀rọ̀ sí. Alihamdulilayi, àti rí i pé ọ̀nà mẹ́ta làwọn àáfàá pín sí. Àfẹ́ ẹ̀sìn, ọ̀rọ̀ ẹ̀sìn ni ó jẹ́ lógún. Àáfàá ìjọba, ibi tíjọba bá ń lọ tàbí ibi tí ó bá pè ọba ni ó máa sọ̀rọ̀ sí. Àáfàá àjọ ìlérí pé ń táwọn ìjọ ẹ bá fẹ́ ni ó máa sọ, kì í ṣe pé ń tọ́lọ́ ń fẹ́ tàbí ń tà nẹ́bí wí, kọ́lọ̀ ń kó là wá ń bẹ̀. Naam, ìbéèrè tí mo wá fẹ́ béèrè lọ́dọ̀ àwọn mufti, mufti ìlú Ìwó, mufti ìlú Ìlọrin, mufti ìlú Ìbàdàn àti mufti ilẹ̀ Yorùbá, ìbéèrè mi rèé o. Kí n sì tó béèrè ìbéèrè náà, mo fẹ́ mú àdísù kan wá tó ń jáde sọ àná Muhammad sallallahu ta'ala alayhi wa sallam, tààrà àwọn àáfàá kan tí wọ́n ṣe tẹ̀dẹ̀yìn fún ẹ̀, tààrà àwọn àáfàá kan tí wọ́n gbà pé sọ èhò ni. Kí làdísù ọ̀hún? Àdísù yẹn ń jẹ́ kó yé wa wípé, àdísù yìí ó ń jẹ́ ó yé wa wípé al-ulama'u umana'u ar-rusul ma lam yukhalitu sultan. Àwọn àáfàá tí wọ́n jó ní mímọ̀, umana'u ar-rusul, àwọn náà láṣojú àwọn òjíṣẹ́ Ọlọ́run, ma lam yukhalitu sultana, lódiwọ̀n tí wọ́n bá ti lọ lọ́ra mọ́ àwọn ọba, wọ́n máa jẹ́ aṣojú àwọn òjíṣẹ́. Fa idha khalatu, àmọ́ ńgbà tí wọ́n bá ti lọ́ra mọ́ba, tó yẹ pé bí ọba bá ń lọ làwọn náà ń lọ, ó ní qad khanu rusul, wọ́n ti jàǹbá àwọn òjíṣẹ́ Ọlọ́run. Torí àwọn òjíṣẹ́ Ọlọ́run tọ́lọ́run ọba rán, wọ́n gbé ẹ̀sìn lé ọba lọ́wọ́, wọ́n gbé ẹ̀sìn bọ́n ti ń wáyé, wọ́n ń rí àwọn ọba ọlọ́wọ́n. Ọba ní Firaun, ọba ní Namrud, òjíṣẹ́ Ọlọ́run ní Musa, òjíṣẹ́ Ọlọ́run náà ní Ànábì wa Ibrahim. Wọ́n gbé ìjọba ẹ̀sìn lé àwọn ọba lọ́wọ́, wọ́n sì gbà fún wọn kọjá pé ẹ bá wọn sọ̀rọ̀ bọ́lọ̀ ní ti ní kẹ́ ẹ bá wọn sọ̀rọ̀ Ọlọ́run, bóyá wọn á gbọ́. Ànábì náà sì bá wọn ọba tó kọ lẹ́tà sí wọn, àtèyí tó gbà fọ́lọ́run lára ànábì, ànábì ò gbẹ́sìn lé wọn lọ́wọ́. Abu Hurairah radiyallahu ta'ala anhu, àwọn wá sọ ọ̀rọ̀ kan fún wa, wọ́n ní idha ra'ayta al-'alima yukhalitu sultana makhalatatan kathiratan fa'lam annahu lissun. Ibn Abi Hurairah ní tó o bá rí àfáà tó bá ti ń lọ́mọ ọba púpọ̀ jù, tó ń darapọ̀ máwọn ọba púpọ̀ jù, fa'lam annahu lissun, lọ́ọ́ mọ̀ pé irú àwọn àfáà wọn yẹn olè ni wọ́n. Lọ́mọ wípé irú àwọn àfáà bẹ́ẹ̀ o, irú wọn bẹ́ẹ̀ olè ni wọ́n. Abu Hurairah ló sọ bẹ́ẹ̀, kọ́lọ̀ ń bá wa ṣe dáadáa fún wọn. Wọ́n mú ọ̀rọ̀ yìí, àfáà wa Ad-Dailami ló mú ọ̀rọ̀ yẹn jáde. Téèyàn bá lọ ka Musnad al-Firdaus wípé idha Abi Hurairah idha ra'ayta, wala Nabi sallallahu alaihi wasallam sọ wípé idha ra'ayta al-alima, tó o bá ti rí onímọ̀, yukhalitu sultana, tó jásí pé ibi tó bá ń lọ lòun náà ń lọ, ó ti ń lọ mọ́ bá púpọ̀ jù, makhalatatan kathiratan fa'lam annahu lisun, lọ́ọ́mọ̀ pó lè ní ó ń wá nǹkan lọ́dọ̀ ọba ni ló ṣe ń sọ̀rọ̀ tí ó máa pè é ọba. Nínú àdísù míì tí gbogbo wa jọ mọ̀, àdísù yẹn ń jẹ́ ó máa yé wa wípé al-ulamahu warathatul anbiya, àwọn onímọ̀ tí wọ́n ń jẹ́ àfà, àwọn ni wọ́n jogún àwọn ànẹ́bí Ọlọ́run.
Ọlọ́run ò, ànábì ò sọ fún wa pé asultan ọ̀gbọ́ warathatul anbiya, àwọn ọlọ́lá ni wọ́n ń jogún àwọn ànábì ọlọ́. Ànábì ò sọ bẹ́ẹ̀. Al ulama, àwọn àfa, àwọn olùmọ̀, warathatul anbiya, àwọn náà ni wọ́n ń jogún àwọn ànábì Ọlọ́run. Ó ní torí pé lam yurithu dinaran, kì í ṣòwò náà wá jogún, innama warathul ilma, ìmọ̀ tọ́lọ́run fi rán àwọn ànábì Ọlọ́run yẹn gangan náà lógún tí wọ́n wá jẹ. Ìbéèrè mi wá rèé lọ́dọ̀ àwọn mufti àti gbogbo àwọn àfọ ọba pátá, ẹ dákun nítorí Ọlọ́run, ta ló yẹ kó kéde oṣù ààwẹ̀ Ramadan nínú Islam? À ń gbọ́ lẹ́nu yín pé ọba àlú ló lẹ́tọ̀ọ́ kó kéde oṣù nínú Islam. Ìbéèrè ni pé ẹ dákun, ẹ fún wa ní nasun Qur'aniyun, ẹ fún wa ní nasu al-Qur'ani kan tọ́lọ́run ti sọ bẹ́ẹ̀, tàbí kẹ́ ẹ fún wa ní àdísù ànábì kan sallallahu alayhi wa sallam tànábì ti sọ bẹ́ẹ̀ pé ọba àlú ni kó máa kéde oṣù. Abẹ̀yìn nítorí tọ́lọ́run tànà Muhammad sallallahu ta'ala alayhi wa sallam pé ọba àlú o, òun ló lẹ́tọ̀ọ́ láti kéde oṣù, pé sultan ló lẹ́tọ̀ọ́ láti kéde oṣù, kìí ṣe àwọn àfáà. Ẹ fún wa ní nasun qur'aniyun wa nasun min alhadithi annabawi sharif. À ń bẹ̀ yín nítorí Ọlọ́run, ẹ fún wa ní àyà Qur'anu kan tọ́lọ́run ti sọ bẹ́ẹ̀ fún anabi Muhammad, ẹ sì fún wa ní nasu àdìsù kan tádìsù ànábì ti sọ bẹ́ẹ̀. Ìbéèrè alákọ̀ọ́kọ́ nù. Ìbéèrè ẹlẹ́ẹ̀kejì ni wípé ẹ sọ ìlú kan fún wa nínú àwọn ìlú Islam lágbàáyé tó jẹ́ pé ọba ló ń kéde oṣù rírí ń bẹ̀, ọba ní ó kéde bẹ̀ pé ẹ máa gba àwẹ̀. Alhamdulillah, gbogbo àwọn àfáà tí wọ́n ń ṣoríṣi tí wọ́n ń sọ̀rọ̀ yìí, èyí tó kéwú ní Mamlakatu Saudiya al-Arabiya ń bẹ nù wọn, èyí ó lọ Magribi ń bẹ nù wọn, ẹni tó lọ Masari ń bẹ nù wọn, ẹni ó lọ Sudan ń bẹ nù wọn. Ẹni kan bá wa sọ ìlú kan tó ń jẹ́ ìlú Islam láyé tó já sí pé ọba àlú òun náà ni ó máa pàṣẹ pé ẹ bẹ̀rẹ̀ àwẹ̀ lọ́la, ọ̀la ní kẹ́ ẹ bẹ̀rẹ̀ àwẹ̀, ìjọba yìí ni ẹ parí ẹ̀. Ẹ bá ṣe wọn pé ìbéèrè yẹn ń di méjì: nọ́ọ̀sù Kùránì kan, nọ́ọ̀sù àdìsù kan tó sọ fún wa wípé ọba àlú ló gbọ́dọ̀ gba iṣẹ́ àwọn àfa ẹ̀sìn ṣe, tádìsù dẹ̀ ń sọ fún wa pé al ulamahu warathatul anbiya, al ulamahu umana'ur rusul, ma lam yukhalitu sultana, fa idha khalatu sultana qad khanu rusul. Tábù rírà dẹ̀ ń sọ fún wa wípé idha ra'ayta al-alima yukhalitu sultana mukhalatatan kathiratan látọ̀dọ̀ ànábì fa'lamu annahu lissun. Tẹ́ ẹ bá rí àfà tó ti ń lọ́ra mọ́ àwọn ọba púpọ̀ jù, tẹ́ ń rí lọ́dọ̀ wọn tó ti ń jẹ́ pọ̀rọ̀ tí ó máa sọ kó ṣàfihàn ọba ni, ẹ lọ́ọ́ mọ̀ pé irú àfà bẹ́ẹ̀ ó lè ní. Àkọọ́lẹ̀ sọ bẹ́ẹ̀, akhrajahu ad-Daylami, ó wà nínú Musnadul Firdaus. Ìbéèrè ni pé násù àdísù kan, násù alukur'ani kan tó sọ fún wa pé ọba àlú ló gbọ́dọ̀ pàṣẹ àwẹ̀, ọba àlú ló gbọ́dọ̀ kéde oṣù, ẹ dákun, ẹ mú wá fún wa. Ẹlẹ́ẹ̀kejì, ẹ bá wa sọ ìlú kan nínú àwọn ìlú Islam tó jẹ́ àwọn duwalul islamiyatil arabiyya tó já sí pé ọba àlú òun lọ́tọ́rìtì, ẹ gba àwẹ̀, ẹ kéde àwẹ̀ ń bẹ lọ́dọ̀ ẹ̀. Saudi Arabia ń bẹ yẹn, wọ́n ń pe àwọn kan ní Muhkamatul Uliya. Ẹ bèrè lọ́dọ̀ àwọn tí wọ́n lọ Saudi tí wọ́n ń sọ pé sultan ni ẹ máa retí kó kéde oṣù o. Ẹ bi wọ́n léèrè pé Mamlakatu Saudiya al-Arabiya tó jẹ́ kíbla fún wọn, ṣọba ló ń kéde oṣù ń bẹ̀? Ṣọba àlú ló ń kéde oṣù ń bẹ̀? Àwọn àáfàá, ìgbìmọ̀ àwọn àáfàá tí wọ́n ń pè ní Muhkamatul Uliya, àwọn ìgbìmọ̀ àáfàá tó ga jù tó jẹ́ supreme, àwọn ni wọ́n ń kéde oṣù. Wọ́n ti láwọn ẹ̀ka tó jẹ́ ẹ̀ka tó já sí pé iṣẹ́ káwá oṣù kárí oṣù department làwọn ń ṣe, tó yẹ pé àwọn ń ṣiṣẹ́ lórí technology. Technology tẹ́yìn ń dànù ń bí Saudi Arabia, àwọn ń ṣiṣẹ́ lórí ẹ̀, wọ́n ní department fún supreme, àwọn al-Muhkamatul Uliya, àwọn ìgbìmọ̀ àwọn àfáàgbà, àwọn ni wọ́n kéde oṣù. Ẹ lọ́ọ́ wò, ọba kọ́ ní ó kéde ẹ̀. Èmi ò wá mọbi tá a ti rí tiwa pé sultan ló gbọ́dọ̀ kéde oṣù níbi táwọn àáfàá wà.
Eléyìí náà ni Maulana Fadilatu Sheikh Adam Mudirul Markaz ni wọ́n ń sọ wípé àáfàá ni mí, mo sì mójúṣe mi, iṣẹ́ ànẹ́bì lágbàṣe, kì í mi ò ní fojúṣe mi lẹ̀ fọ́ba kójọba ni ó máa ṣe. Làwọn fi ń sọ àsọọ́lẹ̀ fún wa wípé pẹ̀lú mímọ̀ tó wà nílẹ̀ yìí o, ààwẹ̀ ó bẹ̀rẹ̀ lọ́jọ́ báyìí, kò sì ṣe é wọ̀ ń bẹ̀, torí wọ́n sọ pé kéèyàn má wóṣù. Àmọ́ ká bẹ̀rẹ̀ sí ní mọ ẹ sọ ìdájọ́ ẹni tí ń bẹ fẹ́ni tó sọ àsọkalẹ̀ yìí pé ọjọ́ báyìí láàwẹ̀ máa bẹ̀rẹ̀ pẹ̀lú mímọ̀, tó fi rẹ́jà sí pé ẹni yẹn ti dáràn, tá a máa ní ẹ máa retí sultan. Ẹ sọ ẹ̀rí kan tó ní a máa retí sultan nínú Quran tàbí sunna tàbí ìlú Islam kan tó jẹ́ pé sultan ni wọ́n máa retí, torí pé sultan oníṣẹ́ tiẹ̀. Àìmọṣẹ́ àwọn àfáà la ṣe lọ gbé ọ̀rọ̀ lé sultan lọ́wọ́ tá a máa lọ lórí àwọn mùsùlùmí ni. So tó bá jẹ́ bẹ́ẹ̀ ńgbà náà pé sultan àwọn ọba ìlú ló yẹ kó yẹ ká kéde, àwọn ọba ilẹ̀ Yorùbá yẹn náà tí sultan bá ti sọ̀rọ̀ ó yẹ ká retí àwọn náà, torí pé ọba ìlú kankan ni wọ́n. Sultan ò ní authority lórí ọ̀rọ̀ àwẹ̀ tá a fẹ́ gbà. Àwọn àfẹ́ẹ̀sìn tí wọ́n lè jẹ́ muhkamatul uliya, bóyá ń bi àwọn arábítọ̀ mú kámọ̀ wọn, àwọn lètò ẹ̀sìn wà lọ́wọ́ ẹ̀, kìí ṣe ọba, torí àwọn àáfàá ni wọ́n jogún àwọn ànábì Ọlọ́run. Politics náà la bá débẹ̀, làwa ń gbé ojúṣe àwọn àáfàá tó jẹ́ àwọn ni wọ́n jogún àwọn ànábì Ọlọ́run, àwa gbé láwọn ọba lọ́wọ́. Ó tún wá ń dùn lẹ́nu wa, a tún ń sọ ọ́, a tún fi ń ṣe fáàrí. Báfà kan bá sọ kínní kan, ẹ mọ́ dáa lóhùn o. Ṣáfáà lẹ́yìn gbà náà, ẹ̀yin tẹ́ ń retí pé sultan ìyẹn ń wá oṣù, ṣé sultan ń kó nu pálásì ẹ̀? Àní ẹ bá wa sọ ìlú Ìsìláàmù kan tó jẹ́ pọ́ bàálù yẹn ni ó kéde àwẹ̀. Ẹ sì bá wa múná sùn kan wá tó sọ fún wa pé ọba ni kó kéde àwẹ̀. Ẹ bá wa múná sùn kan wá nínú àdìsí tó sọ pé ọba ni kó kéde àwẹ̀. Ẹ̀sìn ó ti ló lórí. Kí ni máàmù ló ń ṣe? Kí ni máàmù Sókótó ń ṣe? Kí ni máàmù Kàdúná ń ṣe? Kí ni iṣẹ́ wọn? Kí ni máàmù Bọ̀rọ̀nú ń ṣe? Ìyẹn ń fi hàn pé wọ́n níṣẹ́, wọ́n lọ́fíìsì, ọba wa ń gbaṣẹ́ wọn ṣe. Àwa sọra wa di àfa àjọba, àwa ní mọ tó yẹ ká sọ. Àníṣe bẹ́ẹ̀ lọ Saudi, ẹ lọ Mọ́sàr, ẹni tí ó kéde àwẹ̀ ní Mọ́sàr, Sheikhul Azhari ni ó sọ ọ̀rọ̀ nípa abẹ̀rẹ̀ àwẹ̀. Ẹni tí ó àwọn tí ó kéde àwẹ̀ ní Saudi, Muhkamatul Uliya fi ayatil ulama yìí ni ìgbìmọ̀ tó ga jù nínú àwọn ẹ̀ka àfa. Níbo lẹ ti wá rí ti yíyẹn? Ẹ fún wa ládìsù kan, torí pé a kàn ń gbọ́ lẹ́nu yín náà ni pé sultanu la gbọ́dọ̀ máa retí o, kí n máa retí sultanu fúnrun mi, fún àwẹ̀ mi, fún sàká mi. Òṣèlú lẹ sọ Ìsìláàmù dà yìí. Àwọn àáfàá ló yẹ kó ní gbìmọ̀ tí ó foríkorí. Sheikh Adam sì ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí lójú ayé wọn. Òṣèlú, torí pé a fẹ́ káwọn ọba yìí recognize wa, kan rí wa sí bàbàrà, kó já wa ni wọ́n fẹ́ kàkún ló ń bí n tá à ń ṣe yìí. Ṣé Islam àní? Ẹ dákun nítorí Ọlọ́run, nasun Qur'aniyyun aw nasun minal hadithi nabawi, nasu kan nínú àdìsí àbál Qur'an tó sọ pọ́ba ni kó kéde oṣù, ẹ sọ ṣe bẹ́ẹ̀ sọ pé n ta gbọ́dọ̀ tẹ̀lé náà ni alukur'an wa sunna àti mọ́nájì Sálàfi sọ́ọ̀lì. Ẹ sọ àwọn Sálàfù sọ́ọ̀lì tí wọ́n fi ìkéde oṣù lẹ̀ fún ọba àlú nínú àwọn sàhábà àtàwọn tàbíìn. Ẹ sọ ẹnìkan nínú wọn tó fi ọ̀rọ̀ ẹ̀sìn lẹ̀ fún ọba àlú pé òun ní kó kéde ẹ̀sìn, láwọn tó já sí pé wọ́n máa ń dúró níwájú àwọn ọba ni, tí wọ́n máa ń ní akin, tí wọ́n ó jẹ́ kọ́ba máa pòsíṣọ̀nù ẹ̀. Ẹ ò mọyì ìyà tí wọ́n fi jẹ Imam Málíkì ni, ẹ ò mọyì èyí tí wọ́n fi jẹ Abu Hanifa ni, tí ó gbà. Wọ́n ní ọba ní kó jẹ́ kán sọ mọ́ àtàdòfin, ó ní rárá. Ó mọyì ìyà tó fi jẹ Imam Málíkì tí wọ́n wọ́ ọ lọ́wọ́ pẹ̀lẹ́sìn, tí wọ́n so mọ́lẹ̀. Àwọn àfáà ti sìn, torí pé a fẹ́ lówó, a fẹ́ lọ́lá, a fẹ́ lọ́rọ̀, a fẹ́ káwọn ọba mọ̀ wá kán pàtàkì wa, a fẹ́ kọ́ba kan fi wá jẹ mufti, kọ́ba kan fi wá jẹ wàsíù, a wà máa sọ àwọn ọ̀rọ̀ tí ó máa bá àwọn ọba yẹn lára mu. Kí ni Mudirul Markaz ṣe? Mudirul Markaz ń jẹ́ alimu alimila, àfẹ́ẹ̀sìn. Ẹ̀yin dẹ̀ ń jẹ́ alimu dáwọ́là, àfa ọba.
Àwọn akẹ́nu yín alimul humma, àfa society, ibi tí society wọn bá ń lọ, wọn gbọ́dọ̀ sọ nǹkan míì tó yàtọ̀ sí. Ẹ dákun, a máa retí èsì fún àwọn ìbéèrè yìí lọ́dọ̀ àwọn mufti àtàwọn àfa wa. Ìbéèrè náà ni wípé ta ló yẹ kó kéde oṣù? A ti gbọ́ lẹ́nu yín pé ọba la gbọ́dọ̀ dúró tì, la gbọ́dọ̀ máa dúró dè. Àwa ń bi yín léèrè pé kí ni iṣẹ́ yín gẹ́gẹ́ bí àfa? Ṣe é mọ́ṣẹ́ yín ṣẹ́? Àmọ́ tẹ́ ẹ bá fẹ́ ṣe conference, ọba Sokoto kọ́ ni ó pàṣẹ conference yín o. Tẹ́ ẹ bá fẹ́ ṣe conference ọdún, ọba Sokoto kọ́ ni ó pàṣẹ o. Oníkálukú ló dá conference tiẹ̀ lẹ́ o. Aláwa ń béèrè lọ́wọ́ yín pé a ti gbà fún yín wípé ọba Sokoto ló gbọ́dọ̀ kéde ààwẹ̀. Ìbéèrè wa ni pé ẹ fún wa nínú sọ àdísù kan. Bàbá wọlé lẹ́mí kò ní bàjẹ́ kú láéláé. Ọlọ́run járí yín pé àníwá yín tì. Ọjọ́ náà pẹ́ díẹ̀. Ramadan ọdún yìí ìrọ̀rùn láfi ṣe ẹ̀ nímọ̀ nira. Ọlọ́run ò ní dá wa padà sẹ́yìn, ẹ̀yin náà ò ní padà sẹ́yìn. Ìdùnnú wa lẹ́jẹ́ àti fàárí wa, Ọlọ́run ò ní padà lẹ́yìn yín. Aláǹfẹ́ àdísù kan àtàyà Kùránì kan tó sọ fún wa wípé ọba àlú ló gbọ́dọ̀ pàṣẹ, la gbọ́dọ̀ dúró dè ká tó gbààwẹ̀. Bẹ́ẹ̀ bá lè rí àyà àdísù kan, ẹ fún wa nínú sù Kùránì kan tàbá àdísù kan. Ẹlẹ́ẹ̀kejì ni pé ẹ bá wa sọ ìlú Ìsìláàmù kan tó jẹ́ nínú àwọn duwalul ìsìlámì yẹtìlá àràbíyà tó já sí pé ọba àlú ni wọ́n máa ń retí kó kéde ààwẹ̀ ńbẹ̀. Bóyá Saudi Arabia ni o, àbáwọn ìlú míì ni o, ẹ bá wa sọ. Tó rábòsí yín, kí ló dé tá à ń ṣàbòsí? Iṣẹ́ àwọn àáfàá ẹ̀dẹ̀ fẹ́ sọ di iṣẹ́ ọba. Ọba tó wà ní pálásì tó ń jẹ mìdìmídì tí ò mọ tó ń ṣẹlẹ̀ ń bí ọ̀rọ̀ ẹ̀sìn. Ìbàjẹ́ nìyẹn. Ìyẹn ń fi hàn pé ẹ̀sìn wa ò tí ì lálàáfíà Nàìjíríà. Politics là ń play ń bẹ. Òun ló bí pé ẹmáyà kan ló gbọ́dọ̀ kéde oṣù. Ṣó máa ń pa ẹni? Politics la bá débẹ̀, òṣèlú. Ìyẹn la fi ń bi yín léèrè pé ẹ dárúkọ ìlú Ìsìláàmù kan nínú àwọn ìlú Ìsìláàmù tẹ́ ẹ lọ tẹ́ ẹ sì mọ̀ tó já sí pé ọba ìlú yẹn ló ń kéde oṣù. Débi Saudi Arabia, àwọn ọmọ kámẹ́tòlẹ̀ olíyá ni wọ́n máa kéde oṣù mẹ́. Iṣẹ́ ọwọ́ àwọn àfáà ni wọ́n máa ti ní ìgbìmọ̀ àwọn àfáà, àwọn ẹ̀ka àfáà tó ga jù, rọ́bìtọ̀ lẹ̀ka àfáà tó ga jù Nàìjíríà. Àwọn ló yẹ kó kéde oṣù, kì í ṣọba Sókótó, torí pé ṣé àwọn àfáà ni, kì í ṣọ́fíìsì ẹ̀. Òun náà ní kọjá àyè tọ́ba Olúwo náà ṣe tó lọ ń yan mufti tí ò kán, torí pé ẹ̀yin àfáà ọba ẹ fẹ́ bẹ̀sìn jẹ́ náà ló bí kó máa yan mufti, kó máa yan wàsíù fúnlẹ̀ Yorùbá. Ṣọ́ba gbogbo ilẹ̀ Yorùbá lòun. Ìkọjá àyè ni. Ọlọ́run ò sì fẹ́ kéèyàn kọjá àyè. Àwa wí tán ní ìsìn, mufti wa ń tara pé ta ni mufti? Ṣé Islam lẹ́ ń ṣó yẹn? Wọ́n fi yín ṣe nǹkan, kí ni wàhálà? Àwọn arábìtọ̀ yìí wọ́n láwọn ò fẹ́ ọ, wọ́n sì yàn ọ́, kí wá wàhálà? Wọ́n lẹ́ni báyìí làwọn yàn, kí wá ní problem? Ẹ show good example, ẹ show good ideal, ká fi mọ̀ pé à ń tẹ́ tí ẹ ń kéde látijọ́ yìí ó wà lára yín. Kàkà náà, ìwà bíi hooligans lẹ́ ń show pé tó bá lè dogun kó dogun, ìwọ náà ó máa jẹ mufti yẹn. Ó sì rí i pé Ọlọ́run fúnra ẹ̀ ò recognize ìftáwù yìí, torí pé ẹ̀ nídàjọ́ kan tẹ́ fẹ́ mú wá. Ẹ bá wa dá sílẹ̀, mufti ìlú Ìlọrin, mufti diar, mufti diar, mufti diar, afẹ́kẹ́ ẹ bá wa dá sọ̀rọ̀ yìí, kẹ́yìn náà dáhùn sí, torí ẹ̀yin náà sọ fún wa wípé a máa retí lọ́dọ̀ sultan. Kò sí ìrètí lọ́dọ̀ ẹ̀yin gẹ́gẹ́ bí àfẹ́sìn, gẹ́gẹ́ bí mufti. Ẹ mọṣẹ́ yín, ẹ mójúṣe yín gẹ́gẹ́ bí àfáà. Tánàbí sallallahu alayhi wa sallam ajẹ́ òye wa wípé al-ulamahu warathatul anbiya. Àwọn ọba kọ́ ló jogún àwọn ànẹ́bì, ọlá ayé ni wọ́n jogún, ẹ̀sìn lẹ́yìn jogún ẹ̀. Ọba kọ́, ọba kọ́, mufti gan ló yẹ kó kéde oṣù nílùú Ìlọrin, kìí ṣeṣẹ́ ọba. Àmọ́ ṣé mufti gan ní ọ́fíìsì? Ṣé mufti gan ní ẹ̀hà? Ṣó ní àwọn ẹ̀ka? Ṣó láwọn ìgbìmọ̀ tó jọ ń ṣiṣẹ́? Mufti ò lẹ́ka, kò ní gbìmọ̀. Tó bá pè yẹn ní alimufti, yóò ní àwọn ẹ̀ka àfáà tí wọ́n jọ máa ṣiṣẹ́ alifta. Mufti Ìlọrin ò ní, mufti Ìwó ò ní, mufti kankan ò ní. Bóyá mufti tilẹ̀ Yorùbá yìí àti ìmọ̀ pílánì tiwọn. Mufti ìwọ ní mufti, mufti ò wá yọ àwọn ẹ̀ka àgbìmọ̀ tó yẹ pé tọ́rọ̀ ọ̀dájọ́ bá délẹ̀, kì í ṣe mufti nìkan ni ó kàn jókòó tí ó sọ ọ̀rọ̀, ọ̀rọ̀ yẹn lálàáfíà kò lálàáfíà, yóò kàn gbé jáde.
Yóò láwọn ẹ̀ka èèyàn body tí wọ́n jọ yẹ̀ wò. Àwọn onímọ̀ pọ̀ ńlọrin, àwọn Professor Kakuri ń bẹ ńbẹ̀, àwọn Professor Aláró ń bẹ ńbẹ̀, torí pé wọ́n ní professor ni wọ́n in Islamic law, wọ́n dẹ̀ specialize lórí financing. Ẹ̀ka kan ló yẹ kán jẹ́ nínú ifta, ẹ̀ka kan ló yẹ kírú àwọn Professor Àgbárígìdó mọ̀ jẹ́, ẹ̀ka kan ló yẹ kírú àwọn bàbá wa tí wọ́n jáde, tí wọ́n ṣe tán ní mọ́kàsí yẹn, láwọn àfa ńláńlá. Kí ọ́fíìsì mufti dà, àwọn ìgbìmọ̀ tó wà ń bẹ̀ dà, tó jẹ́ pé tọ́rọ̀ ìgbìmọ̀ bá jáde, àwọn ni wọ́n ó yẹ̀ wò, tí wọ́n kọ̀ gan lẹ̀ yìí pé ìdájọ́ báyìí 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 ni. Mufti ó wàá sáyẹn, yóò sọ tiẹ̀. Kì í ṣe pé mufti ó kàn jókòó síbì kan, yóò kàn ṣáà sọ̀rọ̀ tọ́rọ̀ yẹn, táwọn míì tán nímọ̀ tí wọ́n máa gbé yẹ̀wò pé kí ni mufti sọ yìí, kí ló wí yìí. Rárá, kì í ṣe bí mufti ṣe ń operate nìyẹn. Lajinatul ifta, ìgbìmọ̀ àwọn tí wọ́n ń dájọ́ gbọ́dọ̀ wà. Mufti ni ó máa ẹjọ́ lórí wọn. Àwọn body wo ni mufti jọ ń pè tán jọ ń dájọ́ ẹ̀sìn? Bóyá níwó ni o tàbí ń bòmí ni o, bọ́ àti ìmọ̀ àwọn ẹ̀ka tí ó wà pẹ̀lú kí mufti olórí ni táwọn èèyàn wà tí ó yàn wọ́n gẹ́gẹ́ bí ìgbìmọ̀. Mufti ò ṣe é dáṣe fẹ́ nìkan. Àyàtúl ifta gbọ́dọ̀ wà, lájínátùl ifta gbọ́dọ̀ wà. Ẹ̀ka ibi ni wọ́n ti ń dájọ́ ẹ̀sìn, àwọn ìgbìmọ̀ tí wọ́n ń ṣe fàtúwárè, mufti ní òwà máa sáyẹn. Kì í ṣe pákàn máa sọ pé mufti diyar tí ó máa jẹ́ by just a name, táwọn sọ pé mufti Ìwó, tó já sí pé ọ̀rọ̀ òṣèlú, ọ̀rọ̀ kó dìjà, ọ̀rọ̀ kó di wàhálà, káyẹ̀ yí àwọn èèyàn, káyẹ̀ embarrass àwọn èèyàn, yìí nǹkan la fẹ́ jẹ́. Ọ̀rọ̀ ẹ̀sìn lánìdí lọ́dọ̀ yín. Ẹ̀yin gangan ló yẹ kẹ́ sọ bá ṣe bẹ̀rẹ̀ oṣù, bá ṣe bẹ̀rẹ̀ àwẹ̀, kì í ṣàwọn ọba. Tẹ́ ẹ bá ń sọ páwọn ọba ni, á já sí pé ẹ gbọ́n ojúṣe yín níṣẹ́. Àmọ́ ẹ má jẹ́ àti sọ bẹ́ẹ̀, ẹ jẹ́ á dúró de response yín. Ẹ fún wa ní àyà Kùránù kan, àdìsù kan lọ́dọ̀ ànábì tó sọ wípé ọba àlú ló gbọ́dọ̀ kéde àwẹ̀, tàbí ìlú Ìsìláàmù kan nínú àwọn ìlú Ìsìláàmù láyé tó já sí pé ọba àlú ló ń kéde àwẹ̀ ńbẹ̀. Bóyá Saudi Arabia ni o, bóyá Masar ni o, bóyá Morocco ni o, bóyá ìlú mi ni o, ẹ sọ ìlú kan nínú ìlú Islam tàbí ìlú Lárúbáwá kan tó já sí pé ọba àlú ló ń kéde àwẹ̀ bẹ́ẹ̀. Nàìjíríà nìkan lọ̀bọ ti ṣorí lọ́tọ̀ torí òṣèlú, politics. Wọ́n wá tẹ àwọn àfáà mọ́lẹ̀. Ẹ wo àwọn bàbá àtijọ́, wọ́n dúró dà àwọn ọba. Àfáà ní bàbá ọba ni wọ́n máa wí, àfáà ní bàbá ọba ni wọ́n máa wí. Lẹ́nìí àwọn ọba, wọ́n jẹ́ bàbá ọba mọ́, ẹrú ọba ni wọ́n, ẹrú ọba, torí pé wọ́n mọṣẹ́ wọ́n ń ṣe, wọ́n ju ẹ̀ka wọn lẹ̀, wọ́n jojúṣe wọn lẹ̀. Ọlọ́run dẹ̀, Ànábì sàlám dẹ̀ sọ fún wa yìí pé kullukum mas'ul, kullukum ra'in wa kullukum mas'ulu an ra'iyati. Gbogbo yín ládàá jẹ, á sì bí gbogbo yín léèrè báyìí ti dẹ ẹran yín jẹ sí. Wal imamu ra'in, ìwọ aṣáájú ẹ̀sìn, wọ́n bi ọ́ léèrè. Ìwọ onímọ̀, wọ́n bi ọ́ léèrè. Latusalunna yawma idhin anin na'im. Ẹ wá gbé ètò ànábì, ètò ẹ̀sìn, ẹ gbé sábẹ́ ọba, ẹ wá ń ṣe kúbẹ́kúbẹ́. Ẹ lè dájòkó kẹ́ ẹ ṣe meeting, ẹ wá ń sọ pé ẹ wá máa parọ́, à máa retí àṣẹ látọ̀dọ̀ sultan, látọ̀dọ̀ ọba. Sultan kọ́, sultan ni. Àní ẹ máa yà kan wá tó sọ bẹ́ẹ̀. Àwọn tó tún wá ń ṣiṣẹ́ ẹ̀sìn, tó ń ṣiṣẹ́ ànẹ́bí, ẹ̀ tún wá máa bú wọn. Ṣèbí Saudi Arabia fúnra ẹ̀ nísìn, nígbà táwọn náà fẹ́ kéde oṣù, àwọn náà wọ́n lọ lo ẹ̀ka ìgbìmọ̀ ní ìgbìmọ̀ àwọn tí wọ́n wà ń di astronomy, táwọn náà ní astronomy department, èyí tẹ́yìn ń takò ń bíhùn, àwọn ní ìgbìmọ̀ fún, wọ́n sì ní ẹ̀ka fún, wọ́n láwọn òṣìṣẹ́ tí wọ́n ń ṣiṣẹ́ fún. Ṣe léyìí ń jẹ́ ọ̀rọ̀ ní ṣókí tí wọ́n bá lè dá wa lóhùn wípé àdísù kan ń bẹ o, tàbí háyà kùránì kan tó sọ fún wa wípé ọba ìlú òun ni ó máa kéde oṣù o, torí pé Saudi Arabia tí wọ́n bá kéde oṣù mẹ́ẹ̀, ó rí i pé ọ̀rọ̀ wọn Yóò clear yékéyéké tó mọ̀ wípé àwọn ẹ̀ka àwọn àfáà ni wọ́n kéde oṣù, kìí ṣe ọba. Èmi ò wá mọ ibi tí wàá ṣe rí o. Ó rí i pé tó bá sì lọ ń ka ọ̀rọ̀ wọn, al-Muhkamatul Ulya as-Saudiya tu'linu maw'ida ta'rihi hilal, tó mọ̀ gbọ́ nìyẹn, kì í ṣọba ní ó mọ̀ gbaṣẹ́ àwọn àfáà ṣe. Lọ́dọ̀ tí wàá ń bì nísìn, àwọn àfáà ò mójúṣe wọn ń ṣẹ́ mọ́. Àwa wí tán, wọn wà ní ọba kan yọ ìmáàmù lóyè. Gbàwó lọ́bọ̀ ò ní yọ yín lóyè ńgbà tẹ́ ẹ̀ mójúṣe yín? Sòkòlò kó síjú àánú wò wá, kó ràn wá lọ́wọ́. Ọ̀nà mẹ́ta làwọn àfáà pín sí: àfáà ẹ̀sìn, àfáà ẹ̀sìn Ọlọ́run, iṣẹ́ ẹ̀sìn ni ó mọ̀ rán. Àfáà ìjọba, ní tó bá tẹ́ ọba lọ́rùn àtàwọn ìjọba lòun ò fẹ́ máa sọ. Alimul umma, àfáà àjọ, ní tó bá tẹ́ society lọ́rùn òun ni ó máa sọ. Ẹ wá jọ lọ yẹra yín wò, ta làfẹ́ ẹ̀sìn, ta làfá ọba, ta làfá ìjọ? Àní ẹ bá wa mú àdìsù kan wá, áyà kan tó sọ pọ́ bá ìlú ní ó kéde ààwẹ̀ fún wa, tàbí ìlú kan nínú àwọn ìlú Islam tó já sí pé ọba ìlú ní máa kéde ààwẹ̀ ń bẹ̀. Tẹ̀ ń tẹnu mọ́ pé ọba la gbọ́dọ̀ máa retí ẹ, kì í ṣe pé kẹ́nìkan jókòó síbì kan tẹ́wàá tún máa bú olú ẹ̀. Eléyìí ìbéèrè yẹn, ẹ jẹ́ ká máa retí ìdáhùn ẹ̀ lọ́dọ̀ àwọn àfọ onímọ̀ yìí tí wọ́n jẹ́ káyé sinmi, tí wọ́n já sí pé wọ́n tún fẹ́ dojú tẹkinọ́lọ́jì bolẹ̀ yìí. Wàláálí gbogbo ìgbésí ayé wọn, tẹkinọ́lọ́jì ni wọ́n fi ń lò. Gbogbo wọn ni wọ́n ń lo CCTV kámẹ́rà nínú ilé wọn torí pé wọ́n fẹ́ kú. Ẹ bá wa bí wọ́n léèrè pé ṣáà lo CCTV kámẹ́rà? Gbogbo wọn yìí ni wọ́n ní CCTV kámẹ́rà ńlé wọn o. Ẹ bi wọ́n léèrè pé ṣé mọ́nájú àwọn sàábà ni wọ́n ń lò yíhun láti fi dáàbò bo ẹ̀mí ara wọn? So wọ́n ń lo aago tí ó máa sọ àsìkò, tí ó máa sọ ìgbà àwọn. Ṣáànàbí àtàwọn sàábà ni wọ́n lò? Wọ́n ń lo aago náà mọ́ṣáláṣí wọn tí ń pèrún, tí ó máa change táwọn wẹ́dà bá change. Ṣáànàbí ló lò yẹn? Ẹ wá ń tako tí ò nítumọ̀. So Allahumma igifir lana jami'a, forí ẹ̀ṣẹ̀ wa jì wá kó tún wá ṣe. Àwọn ìbéèrè ni a máa retí èsì ẹ̀ lọ́dọ̀ wọn tí ò mé ebú dání. Kán dákun nítorí Ọlọ́run, tẹkinọ́lọ́jì kò sí láyé ànẹ́bì, àmọ́ Ọlọ́run ti ṣàlàyé ẹ̀ka lẹ́nu Alukur'an. Ọ̀rọ̀ ọjọ́ mi lèyí o. Gbogbo ìmọ̀ tó wà láyé yìí, kò sí ìta Alukur'an ò mẹ́nubà. Àwọn àáfàá wa tó ń fẹ́ máa yẹ̀ ẹ́ lẹ̀, wọ́n ń fẹ́ yẹ̀ ẹ́ lẹ̀, wọ́n ń fẹ́ máa yẹ̀ ẹ́ lẹ̀, wọ́n ń sọ̀sọ́kúsọ ń pẹ̀, tó sì já sí pé Ìsìláàmù ló ní gbogbo ìmọ̀, Ìsìláàmù ló ní gbogbo ní tá à ń pè ní ìmọ̀. So ìbéèrè wa ni pé ẹ bá wa mú àyà kan wá tàbá díìsù kan tó sọ wípé ọba àlú ló gbọ́dọ̀ kéde ààwẹ̀, kẹ́ẹ̀sì bá wa mú ìlú Ìsìláàmù kan wá tó yẹ pé ọba àlú ló ń kéde ààwẹ̀ ń bẹ̀. Ok, ìyẹn la nídìí lọ́dọ̀ yín. So ọba àlú ló gbaṣẹ́ ẹ̀yin àfa, ẹ̀yin àfa ẹ̀ mọṣẹ́ yín ṣẹ́, ẹ dẹ̀ lọlẹ̀ Lárúbáwá, ẹ jáde lọ, ẹ rí ọ̀làjú, ẹ rí gbogbo ẹ̀, ẹ gba ojúṣe yín kúrò lọ́dọ̀ àwọn ọba. Nílọrin lọ́dún kan táwọn kan lọ pálí nínú àwọn àfa pé kán má jẹ́ kán ṣe wáàsí lu mọ́. Àfa kan mọ̀ ló jáde, mo gbàgbé orúkọ àfa náà torí pọ̀rọ̀ tí mo sọ tipẹ́ tí mo ti kà ó wà nù tíra Sheikh Ádámà kan. Làfà yẹn bọ́ síta pé sùkútù náà hákàdá bílà nasihati kàmókìsínà fídùjà bílà ìdọ̀ àti wàtàràkínà juwala ala dalalati ahakadha yanbaghi ya amirana ahakadha yanbaghi ya amirana. Àfa ikú àwọn èèyàn, ó dẹ̀ protest, ó lọlé ọba, ó ní sùkúùtù náà hákàdá bílà nasihatin, dídákẹ́ tá a dákẹ́ jẹ́jẹ́ yìí tá a lè báwọn èèyàn sọ̀rọ̀ ọlọ́mọ, ó ní kàmókìsínà fi dújà bílà ìdọ̀ àtìn, ó dàbí ìgbà tá à ń gbé nínú òkùnkùn tí ò sí mọ́lẹ̀. Ìlọrin ló ti ṣẹlẹ̀ o. Ó ní wàtàrákìnà juhala aládọ́lẹ̀ àlàtì, àwa fi àwọn aláìmọ̀ kan, a fi wọ́n lẹ̀ sínú ṣìnà ká máa sọnù. Àhákàdá yambagi ya amirana, ṣé ó dá báyìí ìrẹ́ ọba àlúwa? Lọ́lọ́run fi gbé ògo yẹn dìde ní wáàsí fi bẹ̀rẹ̀ padà ńlọrin lọ́dún tí mò ń sọ yìí, 18 something ní.
Toró ti pẹ́, àfáà kan ló ṣe yẹn láyé ọba Suleiman nílọrin. Kò sẹ́nìkan tó lè ka Alukur'an tó bá dé innahu min Suleimana wa innahu bisimilahi Rahman rahim. Gbogbo àfáà lọrin tí wọ́n máa wí ni pé innahu min olórúkọ ọba wa wa innahu bisimilahi Rahman rahim. Tí mi ò bá ní ṣìwí, ó dà pé àfáà Sàrùmí kọlọ̀ ń bá wa kẹ́ wọn ni wọ́n nígbà tí wọ́n fẹ́ ṣe wáàsí làwọn kà pé innahu min Sulaimana, ìtọ́lọ́hún sọ ń bẹ̀ nìyẹn, wà innahu bisimilahi Rahman rahim. Àwọn bàbá yẹn wọ́n dúró níwájú àwọn ọba, wọ́n jẹ́ káwọn ọba mọ àyè wọn, wọ́n sì jẹ́ kán mọ̀ pé kó ànẹ́bí làwọn dì mú, pé àfà làwọn fi gbà yí pé àfà ní bàbá ọba. Ẹ̀yin àfà àtìsín ẹrú ọba ní. Ẹ̀gbọ́n gbà tí mufti ń sọ̀rọ̀, mufti Ìwó ń sọ̀rọ̀, ó ní gbogbo olóyè tó bá ti jẹ́ àfà, abẹ́ olúwo ló wà o, abẹ́ olúwo ló wà o. Ṣé wọ́n jáwé lé yín lórí? Ẹ wo bóyá ń sọ pé olóyè lábẹ́ olúwo ni ìmáàmù làáfà, ọ́fíìsì kan lọ́fíìsì àfà, ọba àlú kan ní lọ́tọ̀ lórí ẹ̀sìn. So débi pé tọ́ba bá fẹ́ kọjá yìí ẹ̀, ìmáàmù ni ó ṣẹ́kímẹ́tì ọba pé wọ́n èyí ṣe bẹ́ẹ̀, Ọlọ́run ò fẹ́ bẹ́ẹ̀, ẹ má ṣe bẹ́ẹ̀. Nísìnyí ẹ lè bọ́ bá sọ̀rọ̀, gbogbo ohun tó bá ṣe náà àṣegbé ni. Ṣèbẹ́ yìí ń sọ pé nínú súnà èèwọ̀ ní kéèyàn lo gold, ọba yín wọ bàtà gold, tá ń tó sọnù yín pé kó má wọ̀? Ọba àwo a máa wọ bàtà gold. Ó lóun ń ra bàtà 25 million naira torí pé òun fẹ́ gbé ògo Ìwó ga. Ẹ máa lè sọ fún pé ìsìráàfù ni, ṣé ẹ lè sọ fún pé ìnákúnà iná àpá ni? Ṣáwọn èèyàn ti jẹun tó ń wọ bàtà 5 million? Ta ló tó sọnù yín? Torí pé ẹ ti dẹrú ọba. Ìyẹn l'Abu Hurairah radiyallahu ta'ala anhu òfin sọ wípé ànábì sọ wípé o wípé idha ra'ayta al-alima, tó o bá ti rí àfáà yukhalitu sultana, tó ti ń wọlé tó ọba mukhalatatan kathiratan, ní wọlé títọ̀ púpọ̀ jù, fa'alama annahu lissu, ẹ mọ̀ kó lè ní ó ń wá owó ń bẹ̀ ni, ń wá ọlá ń bẹ̀ ni. Ká sì má gbàgbé o pé al-ulama umana ar-rusul, ẹ̀yin àfáà, àwọn àfáà, ẹ̀yin náà láṣojú àwọn ànẹ́bí Ọlọ́run àtàwọn òjíṣẹ́ rẹ̀. Ó ní man lam yukhalitu sultana, lódiwọ̀n tẹ́ ẹ̀ bá ti gbéra yín lé àwọn ọba lọ́wọ́, ṣé pé àwọn níwàá máa gọ́fànà ẹ̀sìn mọ́ yín lára. Fa idha khalatu sultana, tẹ́ ẹ bá ti lọ́ra pọ̀ máwọn ọba, qad khanu rusul, ẹ ti jàǹbá àwọn òjíṣẹ́ Ọlọ́run ni. Ká sì má gbàgbé pé al-ulama'u warathatul anbiya, àwọn àfáà ogún àwọn ànẹ́bí Ọlọ́run ni wọ́n jẹ́, kìí sàwọn ọba ni wọ́n jogún àwọn ànẹ́bí Ọlọ́run. So ìyẹn fi hàn wípé tá a bá ṣe ń gbà wípé ọ̀dọ̀ ẹnu ọba kan láti gbọ́ ìkéde oṣù, ìyẹn fi hàn wípé àwa àfáà àmọ́ṣẹ́ wa ń ṣẹ́, àgbéṣẹ́ wa lọ́ba lọ́wọ́, àwa wa ń ṣe bí ọba, ọba wa ń ṣe bí àfáà. Mẹ̀mọ́tàbà ló gbọ́dọ̀ kéde oṣù ńlọrin, kò sí ní tó jọ, ẹ bá wa mẹ́rí ẹ̀ wá. Kàrámọ̀ lásán ni la fi ń gbé fún ọba. Ọba kìíní kan ló gbọ́dọ̀ kéde oṣù, irọ́ ni, kò sí ní tó jọ bẹ́ẹ̀ ní Islam. Tó bá wà, ẹ bá wa mú àdìsù rẹ̀ wá, ẹ bá wa mú àyà rẹ̀ wá, kẹ́ ẹ wá bá wa mú ìlú kan nínú ìlú Islam tó jẹ́ ìlú Islam tó jẹ́ ilẹ̀ Lárúbáwá tí ọba àlú ti ń kéde àwẹ̀ wá. Saudi ni Kaaba yín, òun ni kíbla yín, ṣọba àlú ló ń kéde àwẹ̀ ńbẹ̀? Ó máa yí ẹ̀. Iṣẹ́ àwọn àfáà ni mùkámátù lòwúlíyá fáwọn àfáà ni wọ́n máa ń kéde oṣù, kìí ṣọba àlú. Iṣẹ́ àwọn àfáà ni, iṣẹ́ àwọn rọ́bítọ̀ ni. Báwo ni ó ṣe wá já sí pé ọba ni ó jẹ́ president League of Imam and Alfas? It's a politics. Politics ni. Ìmáàmù Sokoto àbí ìmáàmù Kaduna àbí Kano ló yẹ kó jẹ́. Àmọ́ nítorí pé àmọ́ṣẹ́ wa lẹ́sìn àti sọ ara wa dẹrú àwọn ọba, àmọ́ ń tà ń ṣe. Kọ́lọ́n kó ṣíjú àánú wa, mi ò ní fẹ́ kó ju báyìí lọ. Kọ́lọ́n kó ràn wá lọ́wọ́.
Kó sì ṣe dáadáa fún wa. Nbá ní ká fi ojú òpó yìí náà kalẹ̀, bóyá táwa náà bá lè dá sí, bóyá a lè rẹ́ nìkan tó lè rí àdísù kan mú wá wípé ọba ìlú ló yẹ kó máa kéde àwẹ̀, kì í ṣe àwọn àfẹ́sìn, tàbí àwọn ìlú Ìsìláàmù kan ń bẹ, àwọn àfáà ni wọ́n máa kéde ẹ̀sìn bẹ̀. Sòkòlò ń kó ṣíjú àánú òwà kó ràn wá lọ́wọ́. Nbá ní ká fi ìṣẹ́jú 10 lẹ̀, torí pé bóyá ó ṣeé ṣe kárí nínú wọn náà tí wọ́n ń wò wá, táyà Kùránì yẹn ń bẹ lọ́dọ̀ rẹ̀, tàbádìsú ànábì yẹn ń bẹ lọ́dọ̀ rẹ̀, tàbí ìlú Ìsìláàmù kan tó jẹ́ pọ́ba ìlú yẹn ló ń kéde Ìsìláàmù. Gbogbo nǹkan Nàìjíríà la fẹ́ politicize. Kódà ń gbò báyá gan, Tinubu ni ó máa kéde àwẹ̀ tá a bá ṣọ́ra níbi tá à ń bá lọ. Kí ló dé tá a fẹ́ dojú Ìsìláàmù bolẹ̀? Àwọn bàbá yìí ti ń bá rọ́bítọ̀ wọn bọ̀ ti pẹ́. Sheikh Adama ti wà lórí háàlù yìí pé mi ò lè fi iṣẹ́ Ọlọ́run ọba tó gbéràn àfà tọ́lọ̀ ní lànà alánà lẹ́dínà ursila ilayhim, a máa bi àwọn tí wọ́n tá a rán yín sí léèrè o, a sì bi ẹ̀yin náà léèrè. Ọlọ́run ò ní béèrè lọ́wọ́ ọba Sókótó téèyàn bá ṣe àwẹ̀ mú o. Ọwọ́ àwa àfà yìí, ọwọ́ ẹ̀yin àfà wa ni ó ti béèrè o. Ẹ wá bọ́ ta nítorí ọ̀tẹ̀, torí ọ̀tẹ̀, ẹ wá sọra yín dàfọ́ ọlọ́tẹ̀. Àwa aráwò kọ́ ṣe rí lára yín àfọ̀tẹ̀. A máa gbóòórùn ọ̀tẹ̀ yẹn nú ọ̀rọ̀ yín, a máa rí nú action yín, a máa rí nú ìṣesí yín. Gbogbo yín lẹ sì welcome technology. Kò sí èyí tí ò ní laptop nínú yín, kò sí èyí tí ò ní software lẹ́nu yín, kò sí èyí tí ò ní flash drive lẹ́nu yín, tẹ́ ẹ sì kó tíra sínú ẹ̀ táwọn sàhábà ò sì lò. Bẹ́ẹ̀ bá fẹ́ lọ hajj nísìnyí, ẹ̀yin náà ẹ lọ ya passport ni, ẹ wọ plane, wọ́n screen yín, wọ́n fi nǹkan wò yín. Pàálà nàbí ògùn plane, Ọlọ́run sì ti sọ̀rọ̀ ẹ̀ kalẹ̀, ya'tina min kulli afajjin amik ya'tuka rijalan wa ala kulli damirin. Kí ni problem wa? Kí ni problem wa? Wá sí là ń ṣe lórí social media yìí, ṣáwọn sàhábà ṣe ṣe lórí social media? So ẹ dákun torí Ọlọ́run, tá a bá rẹni tó fẹ́ pè wọlé ní ṣókí, kákan sáré dá sí ètò yìí. Nọ́mbà tá a lè pè òun náà ní 08130509834, 08130509834 or 09151953212. So tó bá yẹ pé ìpè wa tí ó bá sì sí pé ká ṣàdúrà fúnra wa, ká wá máa retí èsì àdísù àtàyà Kùránì tó sọ pọ̀ bá. Naam, masha Allah. Salamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum assalam wa rahmatullah.
Ahlan wa sahlan. Ta ló ń pè wá láti bọ́sà?
Láti ìlú Ìlọrin.
Alhamdulillah sà.
Ṣé rí àwọn àáfàá tí wọ́n wá bọ́ sórí social media, àwa náà wò ó.
Naam.
Wọ́n sọ pé Sultan Sokoto ni kó ànáùsì.
Naam. A wà pẹ̀lú yà ó ti.
A sì ń tó já sí pé kò sọ̀rọ̀ ó ṣàforíjì fún oníkálukú.
Àmín.
Àwọn ọlọ́tẹ̀ míì náà ń bẹ lábẹ́ ọmọ Amẹ́ríkà tó já sí pé àwọn náà fún àwọn tó kù lọ́wọ́.
Naam. Naam.
Ṣùgbọ́n tó bá já sí pé iṣẹ́ wa dámà sí lé wọn lọ́wọ́ nù.
Naam.
Àwọn ẹni Ọlọ́run lọ.
Masha Allah.
Ẹ̀san tí ọba máa fi san ẹni tó bá ṣe irú ẹ̀ fáfá rẹ̀, Ọlọ́run sọ ní kálukú.
Masha Allah.
Nígbà tó já sí pọ̀rọ̀ Ọlọ́run ni pé máa ń jẹ́ àbílẹ̀ àṣà sí kánà àwọn aṣọ àmsáàlì.
Masha Allah.
Tó kọ ọ̀rọ̀ wọn ní ìsìn kankan.
Naam.
Ọba tó jọ ni wá tó ní iṣẹ́ àdámà yóò san wá lẹ́san.
Masha Allah.
Sáwọn àlekún ọ̀rọ̀ àmọ́.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Jazakumullahu khair. A dúpẹ́ fún àwọn àfáwà. So Ọlọ́run ó san oníkálukú lẹ́san ibi tí wọ́n fi kókó ọ̀rọ̀ wọn náà nù. Pé tó bá yẹ pé bó ti yẹ ká ṣe là ń ṣe yìí, tó dodo bá délẹ̀ tá à ní lè sọ yìí, Ọlọ́run ó san kó wá lẹ́san. Salamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Ahlan, ta ló ń bá wa sọ̀rọ̀ láti bọ̀sà? Naam, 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 naam.
Ẹ wo àti ọdún tí a ti ń bá lẹ́kítọ̀ yín bọ̀.
Naam.
Ọdọọdún náà dẹ̀ lẹ́ ń sọ̀rọ̀ lórí prógámù nípa ọ̀rọ̀ pé kò ṣe sultan ló lẹ́tọ̀ọ́ láti ṣe ẹ̀rí ọmọ kọ́tí táwọn yẹn wà ní gbà tó ṣe.
Naam. Naam. Naam.
Ẹ̀rí gbogbo ẹ̀dá máa kó wa àdéhùn tí wọ́n fi di another year ẹ̀tún bí ṣe máa wọn bí wọ́n ti jáde wọ́n á ti sọ pé sultan sultan
Ọ̀tẹ̀ ọ̀tẹ̀ ni.
Ọlọ́run jọ wá bẹ́ẹ̀ o.
Àmín ya Allah, jazakumullahu khair.
Àárín fẹ́ta o.
Àmín. Èmi ò mọṣẹ́ àwọn àfáà nínú Islam o. Tó yẹ pé sultan ni ó mọ̀ gbaṣẹ́ wọn ṣe. Salamu alaikum wa rahmatullah.
Alaikum salaam wa rahmatullahi wa barakatuh.
Ahlan bikum, ta ló ń bá wa sọ̀rọ̀ láti bọ̀sà?
Ọláwálé ló ń sọ̀rọ̀.
Ah, bàbá dáadáa.
Ẹ màmá fún ètò.
Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Àwẹ̀ yìí, Ọlọ́run sì ń gbígbàdúrà fún yín o.
Àmín, bàbá dáadáa.
Tó wò ní rí yín mú o.
Àmín ya Allah.
Gbogbo ẹ̀dá tí bá ti ń sọ òdodo láyé, Ọlọ́run ọba ní máa dúró sí gbogbo bíkíbi bẹ́ẹ̀ ń rí kan ìdúró tí Ọlọ́run àti ibi tẹ́ ẹ̀ dúró kan rẹ̀ ló kó wá síbi tẹ́ẹ̀dá kan ó ti wà tí ò ní máa retí ìdúró tí Ọlọ́run máa dúró tì yín bẹ́ẹ̀.
Allah, Allahumma àmín.
Yóò dúró tì yín, yóò dúró táwọn ọmọ yín, yóò dúró tí àwọn ìyàwó yín.
Àmín ya Allah. Àmín.
Lágbára Ọlọ́run.
Àmín ya Allah.
Ẹ̀ ní sáàárẹ̀.
Àmín.
Ẹ̀ ní sáàárẹ̀, ẹ̀ ní sáàárẹ̀.
Àmín.
Ìmọ̀ ọgbọ́n òfin àgbọ́yé tọ́nà ọba sọ pé ẹni tó bá wù ú wọ́n fún lágbọ́yé yẹn, Ọlọ́run túbọ̀ máa fún yín sí.
Allahumma àmín.
Ọlá àti tóbi Ọlọ́run.
Allahumma àmín ya Allah.
Ọlá àkóso rẹ̀.
Àmín ya Allah.
Ọba olùgbèjà lọ́lọ́run yóò máa gbèjà yín gbogbo àyíká ìjẹba wà ní àtàwọn ọmọ yín náà.
Àmín. Àmín. Àmín ya Allah. Àmín.
Wọ́n à ní jáde.
Naam.
Wọ́n à ní jáde rárá.
Ẹ má
Bẹ́ẹ̀ jẹ́ kí wọ́n lè kó sí kankan náà tó lè jáde tó lè dáhùn rẹ̀.
Ẹ má jẹ́ á sọ bẹ́ẹ̀.
Torí pé wọ́n mọ̀ wípé àbòsí làwọn ń ṣe.
Ẹ má jẹ́ á sọ pé wọ́n lè dáhùn ẹ̀, ó ṣeé ṣe kán padà kátìrà débẹ̀.
Kò sí jẹ́ àwọn bẹ́ẹ̀ kàdé bẹ́ẹ̀.
Ẹ má jẹ́ á sọ bẹ́ẹ̀, bàbá mi.
Àná Muhammad nígbà tí ń bẹ láyé, sọ́ba ní kéde oṣù fún ni.
Sallallahu alaihi wasallam. Ẹ̀wọ̀n tiẹ̀ lè ní kò sọ bá ń lu wọn.
Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn tó ń ṣe wọ́n ni pé gbogbo wọn ètò ń ṣe ọ̀pọ̀lọpọ̀ àǹfà láyé lónìí, wọ́n ti sọra wọn di àwọn náà ti sọ gbéra wọn sípò ọba báwọn ọba ṣe yẹ̀yẹ́ ara lọ́dọ̀ àwọn olóṣèlú.
Naam, ẹ gẹ́ẹ̀tì ẹ báwọn ọba ṣe yẹpẹrẹ ara wọn lọ́dọ̀ ìjọba, àwọn àáfàá náà yẹpẹrẹ ara wọn lọ́dọ̀ ọba.
Yẹpẹrẹ ara wọn báyìí láyé lónìí.
Wọ́n lọ máa lọ́bì fún lọ́dọ̀ ọba fún Wàsíù, wọ́n lọ máa lọ́bì lọ́dọ̀ ọba fún Mufti.
Ẹ wò gbà táwọn Sheikh Adam, àwọn bàbá lágbàjì, àwọn bàbá kàmọ́lì tí gbogbo wọn ń bẹ láyé, ọba wo ni ò bẹ̀rù wọn?
Kò sí o.
Àwọn aláwo wo ni ò bẹ̀rù wọn?
Kò sí o.
Àwọn táwọn sọ láyé lónìí, àwọn mélòó ní bẹ̀rù àfà láyé lónìí?
Bẹ̀rù alówó Alo táwọn fúnra wọn gá bá rí olówó báyìí, wọ́n ṣe máa ń sábà gbọ̀n.
Wọ́n ti yẹpẹrẹ ara wọn. Ẹ máa tẹ̀tẹ̀tẹ̀tẹ̀ lọ́wọ́ lórí torí ìjẹkújẹ, nítorí iṣẹ́ ẹ̀fẹ́ jẹ.
So ọlọ́ Ẹ jẹ́ ká fẹ́ lòmí ìláyé, bàbá mi.
Nítorí ìjẹkújẹ. Ẹ kú ètò.
Jazakumullahu khair. So ọ̀rọ̀ nìyẹn o. Àwọn bá yẹpẹrẹ ara wọn lọ́dọ̀ ìjọba nítorí owó, àwọn àfáà náà yẹpẹrẹ ara wọn lọ́dọ̀ àwọn ọba tí wọ́n máa pọ́n àfáà lé. Jẹ́bi tí nǹkan bá ṣẹlẹ̀, wọ́n á ní ẹ lọ pe àwọn àfáà wa. Salamu alaikum wa rahmatullahi wa barakatuh. Salamu alaikum.
Ṣé ti sọ?
Naam, ta ló ń bá wa sọ̀rọ̀ láti bọ̀sà?
Mo mọ́rù sọ yìí.
Naam.
Láti Lagos State ń bí náà.
Alhamdulillah, ahlan.
Ọkú àwọn ẹ̀sọ́.
Alhamdulillah.
Bá ní pé ẹyọ fóònù yẹn fún síkà fẹ́ báyìí sọ̀rọ̀ pásánà.
Ok, naam, mo wà pẹ̀lú yín. Naam. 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 Ok. Mo gbọ́ yín yé dáadáa. Masha Allah. Masha Allah. Masha Allah. Masha Allah. Naam. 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 Jazakumullahu khair. Jazakumullahu khair. Ọ̀rọ̀ tí yín náà ò ní dàrú. Naam, jazakumullahu. Assalamu alaikum. So ẹ má bínú, àwọn afáwà tó ń bá mi sọ̀rọ̀ yẹn, wọ́n ń sọ̀rọ̀ tí ó jẹ́ ọ̀rọ̀ pàtàkì, tó sì jẹ́ ọ̀rọ̀ tó wà personal.
Nípa tó ní í ṣe pẹ̀lú ìdáàbòbò ni. So kọ́lọ̀ ń dáàbòbò gbogbo wa, kó sì má fa burú ṣẹ́ nìkankan wa. Kọ́lọ̀ má ṣe jẹ́ kọ́rọ̀ tí wọ́n náà dàrú, kọ́rọ̀ ẹnìkankan wa náà má dàrú. Lọ́la la ilaha illallah Muhammad rasulullah, wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Masha Allah, a ṣàdúrà fúnra wa, kọ́lọ̀ ń gbàdúrà kó wa wa. Rọmọdọ́ọ̀nù eléyìí, ọlọ́mọ fi ní wa lára. Bá a ti bẹ̀rẹ̀ yìí, ọlọ́njẹ́ á parí ẹ̀ ní rọrùn. Má jẹ́ má ṣe wá lókun bẹ́ẹ̀, má sì ṣe wá lára rẹ̀, má sì gba àlàáfíà ara wa. Gbogbo ń tá a fi bẹ̀rẹ̀ ẹ̀ náà, nínú gbogbo ń tí ń jẹ́ àlàáfíà, ìríran ni, ìgbọ́rọ̀ ni, ìsọ̀rọ̀ ni, Olúwa Ọlọ́run dákun jẹ́ kí gbogbo ẹ̀ náà kájọ fi parí ẹ̀, kálàáfíà yẹn náà tó wá dàgbà sí. Gbogbo àwọn tí wọ́n wá jẹ́ àwọn olólùfẹ́ àtàwọn olólùrànlọ́wọ́, àwọn aládùúrótì, Ọlọ́run bá wa dúró tì yín, kó bá wa gbọ́rọ̀ yín sẹ́sọ̀, mọ́fẹ́ nìkan kan ilẹ̀ nù yín. Salamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ahlan wa sahlan. Ta ló ń pè wá sà láti bọ̀?
Ìpínlẹ̀ láti Ìbàdàn ni.
Naam, sáwà pẹ̀lú yín sà.
Ẹ jọ, mo rò pé wọ́n ní mo fẹ́ béèrè ìbéèrè kan sà.
Naam.
Sultan Sokoto.
Naam.
Ṣé Ali Suna ni àbí Sufi ni bàbá ṣe?
Sufi, ó dàgbọ́ Sufi ni wọ́n.
Sufi náà làwọn kọ̀ọ̀kan wọn ṣe.
Naam.
Ẹ̀ka bá máa sọ̀rọ̀, wọn máa sọ pé àwọn onísúfí wọn sínú.
Wọ́n á láwọn ẹlẹ́bọ ni wọ́n.
Wọn náà ẹlẹ́bọ ni wọ́n.
Pé wọ́n ní Islam.
Pẹ̀lú àti wá di ọ̀rọ̀ àwẹ̀dé, ìlànà máa gbà pé Sultan ni olórí ẹ̀sìn.
La ilaha illallah. Wọ́n kẹ́ recognize òun Sufi.
Olórí ẹ̀sìn. Ara wa kò sì tẹ́ máa ń bá wa sọ.
Allah, Allahu akbar. Kókó kan tó rẹ̀ o. Àmì o bàbá. Jazakumullahu khair. Allah. Ah, kókó kan tún ni bàbá yìí tó mú wá o. Wọ́n ní ṣe Sultan of Sokoto ṣáàlù sunna ni àbò ń Sufi? Wọ́n ní èyí tó dájú ni pé ń Sufi ni wọ́n. Pé àwọn ń Sufi yìí lẹ̀ ń fọ́gi mọ́ gbogbo ìgbà yìí. Táwẹ̀ bá wá dé, ẹ wà máa retí pé ní Sufi ní ó kéde oṣù fún yín pé ṣé kí ni ká ti pè yìí o? Ẹ wà rántí pé ń Sufi lórí ẹ̀sìn. La ilaha illallah Muhammad Rasulullah sallallahu alayhi wa sallam. Afọwọ́ Abdulwasi Saad, ọlọ́mọba agbọ́rọ̀ yín sẹ́sọ̀. Afọwọ́ Ogunlákin Jẹ̀mí Kamil, ọlọ́mọdá ọ̀rọ̀ yín rú. Afọwọ́ Dashmel Sam Adé, ọlọ́mọba àṣẹ dáadáa fún yín. Gafar Muhammad, ọ̀rọ̀ yín ò ní dàrú. Abdulgani Abdulrasheed Olúwa Olúwatósìn, ọlọ́mọba àṣẹ dáadáa fún yín. Ọlábọ̀dé Adébáyọ̀, ọlọ́mọba àṣẹ dáadáa fún yín. Adédayọ̀ Prince Abdulgani Ọ̀kẹ́ owó, ọlọ́mọdàkùnmọ́dá ọ̀rọ̀ yín rú. Lọ́la la ilaha illallah. Adéjàre owó Abdulgani, ọlọ́mọ fi yín lẹ́ngbà kankan. Bákan náà Al-Imamu Abdulfatai Zakariya, ọlọ́mọ wa ṣe dáadáa fún yín, mọ́ fi yín lẹ́ngbà kankan rárá, má bá wa dùn yín nú. Nuraini Bisiri, ọlọ́mọ wa ṣíjú àánú wò yín. Abdulgani Abdulrasheed, ọlọ́mọ títí lọ́pẹ́ omi tó oògùn, ọlọ́mọ fi yín lẹ̀. Owólabí Abdulhawal, ọlọ́mọ wa ṣe dáadáa fún yín o. Má jẹ́ kó dùn mí tó sìn, ọlọ́mọ wa gbọ́rọ̀ yín sẹ́sọ̀. Omi Tádé Azeez, ọlọ́mọ wa ṣíjú àánú wò yín. Yusuf Qadir, ọlọ́mọ wa ṣe dáadáa fún yín. Ìṣọ̀lá Abdulatif, ọlọ́mọ wa gbọ́rọ̀ yín sẹ́sọ̀. Onítàdé Azeez Olúwaṣẹ́gun, ọlọ́mọ wa ṣe dáadáa fún yín. Alhaji Yusuf Tọ́lọ́hún dálọ́lá, ọlọ́mọ wa dá yín lọ́lá, kó sì dá wa náà lọ́lá. Adéjàre o Abdulgani, ọlọ́mọ gbàgbé yín o. Lukman Suleiman, ntẹ́fẹ́ ọlọ́mọ wa ṣe fún yín o. Adé White Isaac, ọlọ́mọ wa ṣíjú àánú. Musa Bọ́nfrì, ọlọ́run ò ní fi yín lẹ̀. Olúwatóyìn Ìlórí, ọlọ́mọdékọ́rọ̀ yín dàrú. Yusuf Agboola, ọlọ́mọba wa ṣe dáadáa fún yín. Bákan náà Ajá Balkis Alugba, ọlọ́mọba wa ṣíjú àánú wẹ̀yìn náà, ọlọ́mọba wa ṣe dáadáa fún yín. Wàsíù Saad, ọlọ́run ò ní fi yín lẹ̀. Àfọwọ́bàkútì, ọlọ́mọba mi ṣíjú àánú wò yín. Dhikirullah Ọládìméjì Àkànbí, ọlọ́mọ dà yín dára yín o. Bákan náà Prince Abdulgani, ọlọ́mọba wa ṣíjú àánú wò yín. Lukman Suleiman, ọlọ́run ò ní gbàgbé yín. Bákan náà Abdulfatah Ẹ̀yọ̀nbó Anabi, ọlọ́mọba wa ṣíjú àánú wò yín lọ́la la ilaha illallah. Gani Ayọ̀délé, ọlọ́run dákun jẹ́ kọ́yọ̀ yín ó túbọ̀ kún sí. Jídé Bello, ọlọ́mọba wa ṣíjú àánú wò yín ó, kó bá wa ṣe dáadáa fún yín. Sheikh Balógun Al-Abrar, ọlọ́run dákun ìjẹ́nire mọ́jọ́ tán lára yín, mọ́jọ́ tán lára wa náà lọ́la la ilaha illallah Muhammad Rasulullah. Ọlọ́mọba àjórí bá a ti ń wè ní tèmi tọ́pẹ́, ọlọ́mọba àṣíjú àánú wò yín. Babalọ́lá Yẹmí, ọlọ́mọba àṣẹ dáadáa fún yín o.
Ọlásùnkànmí Yusuf, Ọlọ́run nígbàgbé yìí náà. Adé Adé Mustapha, Ọlọ́run bá wa ṣàyín lẹ́ṣà, kó ṣàwà náà lẹ́ṣà. La ilaha illallah Muhammad Rasulullah sallallahu alaihi wa. Gbogbo àwa tá a wà lórí ètò àtẹni tí ó máa padà wo ètò yìí, Ọlọ́run bá wa ṣíjú àánú wò wọn. Gbogbo àwọn tí wọ́n ti bá wa ṣí ààrẹ, Ọlọ́run bá wa ṣí àwòrí fáwọn náà. Ọláwálé Abdulfatah, Ọlọ́run dákun bá wa ṣílẹ̀kùn orí fún yín. Sílé Michael, Ọlọ́run bá wa ṣílé fún yín náà o, kó sì ṣílé fún oníkálukú wa o, kó sì mọ́ da wa láàmú. Bó sàrí Bídèmí, Ọlọ́run bá wa ṣíjú àánú wò yín. Ṣákìrì Ọládìméjì Àkànbí, Ọlọ́run ò ní dá yín dára yín. Lọ́la la ilaha illallah Muhammad Rasulullah. Ọlọ́run dákun, gbogbo nítorí kálukú wa ń fẹ́ náà ní kọ́lọ́n ṣe fẹ́ ní kankan wa. Má yọ wálẹ̀ láìkẹ́ nínú oṣù yìí. Ọlọ́run kẹ́ wa, kó sì kẹ́ àwọn ọmọ wa, kó kẹ́ àwọn òbí wa náà. Ibrahim Ọlálékan, Ọlọ́run má jẹ́ kọ́rọ̀ tiyín náà dàrú o. Mẹ́lìkì Aráàjì, Ọlọ́run bá wa ṣíjú àánú wò yín, má jẹ́ kọ́rọ̀ tiyín náà dàrú. Lọ́la la ilaha illallah Muhammad Rasulullah. Gbogbo wa náà la ṣàdúrà fún o, Ọlọ́run jẹ́ ká dúró ní kálukú wa ó gbà. Adiru Bugatti Fẹ́ràn, Ọlọ́run bá mi ṣíjú àánú wò yín. Lọ́la la ilaha illallah Muhammad Rasulullah. Adé adé, Ọlọ́run má gbàgbé yín, má fi yín lẹ̀ o. Lọ́la la ilaha illallah. Prince Abdulhakeem Aláwọ̀, mo ṣàdúrà fún yín o, Ọlọ́run má fi yín lẹ̀ o. Ahmed Ọlásùnkànmí ya Abdulgani Ayọ̀délé, Ọlọ́run bá wa ṣe dáadáa fún yín, bá wa ṣe dáadáa fún ní kálukú wa, mọ́fẹ́ nìkan kan lẹ́nu wa. Abdulgafar Muhammad, Ọlọ́run bá wa ṣíjú àánú wò yín, kó bá wa ṣe dáadáa fún yín náà. Ọlásùnkànmí Yusuf, Ọlọ́run ò ní fi yín lẹ̀, kò ní fà wá náà lẹ̀. Rọmọdọ́ọ̀nù ọdún yìí, Ọlọ́run dákun má ṣe léèwọ̀ wa, á ti bẹ̀rẹ̀ àwa náà ní kọ́lọ̀ ń jẹ́ arẹ́yìn oṣù. Lọ́la la ilaha illallah Muhammad Rasulullah. Bí akiya awwal al-awwalina wa ya akhir al-akhirin. Bákan náà, ọ̀dẹ ọmọ òde mi ò mọ bí orúkọ ni ó ṣàtìyé. Ọlọ́run bá wa gba àdúrà tí yín náà o. Babalọlá Yẹmí Tinted, Ọlọ́run ò ní fi yín lẹ̀ o. Zikiru Ọlálékan, Ọlọ́run bá mi ṣíjú àánú wò yín o. Omi Tádé Azeez, Olúwaṣẹ́gun, Ọlọ́run ṣẹ́gun fún yín, kó ṣẹ́gun fáwa náà. Abu Amira, Ọlọ́run má padà lẹ́yìn yín, kó sì má pa Amira mọ́ yín lọ́wọ́, kó sì má pa àwọn tiwa náà. Bákan náà, Salahuddin Shehu Abdulkadir, Ọlọ́run bá ṣe dáadáa fẹ́yìn náà. Ibrahim Ọlálékan, gbogbo wa pátá náà ní kọ́lọ́n kó ṣíjú àánú, kó ṣe dáadáa fún wa. Ají Ismail Ọlálẹ́mí, aṣàdúrà fún yín. Labaika the Christ, Ọlọ́run bá ṣíjú àánú yín, kó bá wa ṣe dáadáa fẹ́yìn náà. Lukman Masud Suka Sekoni, àwọn Risalatu làákìnú o, àwọn sójà Ọlọ́run, Ọlọ́run má padà lẹ́yìn yìí o. La ilaha illallah. Sheikh Aji Harun Adédèjì, mo ṣàdúrà fẹ́yìn náà. Asisi Yusuf, mo ṣàdúrà fún wọn náà. Abdulkadir Tayyib, mo ṣàdúrà fún yín. Gbogbo ẹni tí mi ò wá rúkọ wọn dá, Ọlọ́run mọ ilé yín, ó mọ̀ náà yín, ó mọ̀ ń tẹ̀ ń fẹ́, ó mọ̀ ń tẹ̀ ń béèrè. Ọlọ́run kò ṣe fún ní kálukú wa. Bí akiya awwal al-awwalina wa ya akhir al-akhirina ya dhal quwwati al-matin ya rahim al-masakin wa ya arhamar rahimina. Al-Fatiha. Bismillahir rahmanir rahim. Alhamdulillahi rabbil alamin arrahmanir rahim مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين. Afáwa Jídé Bello, ẹkú ayọ̀ ọmọ. Ọlọ́run bá àwọn yóò bá ṣe lọ́mọ alálùbáríkà, yóò bá wọlá oṣù àlùbáríkà, yóò jẹ́ kọ́mọ náà ní àlùbáríkà, yóò wá gbajúmọ̀ níbi dáadáa àti lórí ẹ̀sìn bí Ramadan ṣe gbajúmọ̀. La ilaha illallah wala hawla wala quwwata illa billah. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.